Nǹkan dé o. Àwọn bandits tọ́wọ́ tẹ̀ nífẹ̀ẹ́ lódùn nípínlẹ̀ Kwara, wọ́n máa ń kà bòròbòrò allegedly o. Wọ́n níjọba ló kó AK-47 láwọn lọ́wọ́ o. Nǹkan dé, èmi kọ́ mo sọ o, allegedly ni wọ́n ń kà bòròbòrò. Fọ́nrán bẹ́ẹ̀ ń bí o, tẹ́yìn èèyàn tẹ́ wò, tẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀daràn tí wọ́n ní government ló kó ìbọn AK-47 láwọn lọ́wọ́ o, allegedly bí wọ́n ti sọ o. Ẹ̀yin èèyàn, nǹkan dojú ẹ̀ o. Ẹ wá wá àwọn bandits eléyìí, ìpínlẹ̀ Kwara ní Ìfẹ́lódùn ni wọ́n ti mú wọn o. AK-47 ni wọ́n gbé lọ́wọ́. Àwọn àwo gangan ló mú wọn? Àwọn ológun Nàìjíríà ní o. Ẹ o, wọ́n rá wọn kó ni wọ́n bá ń kà bòròbòrò. Àwọn ológun ń bi wọ́n léèrè, ibo lẹ ti rí àwọn AK-47 tí ń bẹ lọ́wọ́ yín? Wọ́n ní allegedly bí àwọn ọ̀daràn yìí ṣe sọ o, wọ́n ní na Ìlọrin government bí wọ́n ṣe ń sọnù o. Haúsá mọ́ pidgin mọ́ nǹkan kan ni wọ́n fi ń sọ. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Wọ́n so wọ́n lọ́wọ́ sẹ́yìn, wọ́n dá wọn dọ̀bálẹ̀, wọ́n ń kà bòròbòrò. Wọ́n wá ń dáko àwọn èèyàn kan, wọ́n ń dáko ìjọba allegedly bí wọ́n ti ṣe sọ o. Ṣùgbọ́n kí n tó gbé yín débẹ̀, mo máa gbé fọ́nrán yẹn sí ẹ̀yin èèyàn wa tẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn bí wọ́n ṣe ń kà bòròbòrò. Ṣe rí i pé nǹkan dé? Ìkànnì Àràbà Àmọ̀lélẹ́yìí o. Ìlérí táwa ṣe là ń múṣẹ́. Aláàní jẹ́ kétí yín ó di sí nǹkan kan tó bá ń lọ káàkiri àwọn ìlú wa. Ẹ wò ó, bẹ́lẹ̀ ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé ní yàjóyàjó o. Àwọn ọkọ̀ ológun tí wọ́n ń ṣiṣẹ́ nípínlẹ̀ Kwara, àwọn náà tún ṣe bẹbẹ o. Ẹ o, níbi tí wọ́n ti ń patrol káàkiri, ó mà ní wọ́n ti kàn wọ́n kú gẹ́. Àwọn wo ni wọ́n kàn o? Àwọn bandits ni o. Wọ́n kàn àwọn bandits ọ̀hún kú gẹ́ nínú mọ́tò kan. Gbogbo wọn ni wọ́n há AK-47, wọ́n há sọ́wọ́. Báwọn ológun ṣe rí wọn, inú wọn dùn wípé ẹ̀yin ò lọ. Bí àwọn ológun ṣe rá wọn kó nìyẹn. Kíkó tí wọ́n kó wọn, wọ́n bá kó wọn lọ sí àgọ́ wọn wípé ẹ máa bọ̀. Ńgbà tí wọ́n kó wọn débẹ̀, wọ́n so wọ́n lọ́wọ́ sẹ́yìn, wọ́n dá wọn dọ̀bálẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bi wọ́n léèrè ọ̀rọ̀ wípé ẹ̀yin ọ̀daràn yìí, ibo lẹ ti rí AK-47? Ta ló gbé mọ́tò fún yín? Ibo lẹ ti rí mọ́tò? Ọ̀rọ̀ wá di wò mí ń wò ọ́. Ńgbà tó tọwọ́ ìyá tí àwọn wèrè nìkan bá ń kànú wọn, torí àwọn ológun ń sọ fún wọn wípé gbò petrol mo gbé lọ́wọ́ ìbẹ́ẹ̀ bá ti jẹ́wọ́, àwọn kan ra dà sí yín lórí làwọn ò fi wẹ́ ẹ̀ tí yín ọ̀run kíá làálà náà bá ń kà bòròbòrò. Ẹ mọ́ gbọ́ tó sọ ni, ó ní AK-47 tí ń bẹ lọ́wọ́ àwọn yìí, ó ní na Ìlọrin government, Ìlọrin government. Ẹ mọ̀ bí wọ́n ṣe pé ni wọ́n bá tún bí síwájú sí wípé àníta ló gbébọn gangan fún yín? Ẹ ó sà máa lé èèyàn tó gbé AK-47 tó gbé lé yín lọ́wọ́. Bí wọ́n ṣe ń sọ nìyẹn o. Ó láwọn lọ́gàá o, ó láwọn ọ̀gá àwọn ẹ o ni wọ́n gbé àwọn ìbọn yẹn fáwọn o, àti ọkọ̀ táwọn fi ń patrol. Kódà ó láwọn ti wà lágbègbè yẹn, ó ti tó bí ijọ́ 3 kan ni wọ́n bá tún bí ta lọ̀gá yín. Ó bá sà ń dákọ wípé ọ̀gá àwọn Ìlọrin government. Kọ́lọ́n kó mọ̀ kó ayọ̀. Ńgbà tí ó yá, ó dákọ arákùnrin kan, ó ní yẹn ni Victor. Ó ní ara ọ̀gá àwọn ni. Ó ní àwọn gangan ni wọ́n kó bọn lé àwọn lọ́wọ́ ẹ o, wípé káwọn ó mọ̀ fi ṣiṣẹ́ lágbègbè ibi tí àwọn wà. Àwọn ológun yẹn sàn halẹ̀ mọ́ wọn wípé kí wọ́n lè jẹ́wọ́ ibi tí wọ́n ti ríbọn. Ṣùgbọ́n tí bí ṣe ń forúkọ Ọlọ́run búra, ní ń fi Allah búra, ní ń fi gbogbo ẹ̀ búra wípé ìbọn yìí ṣàwọn làwọn ní personally, pé ìbọn yìí kì í ṣe individual àwọn làwọn níbọn, pé àwọn ní àwọn ọ̀gá tí wọ́n kó bọn láwọn lọ́wọ́, wípé Ìlọrin government. Bí sà ṣe ń sọnù, ẹ sì mọ àwọn kinní burúkú yìí n tó tẹnu mọ́ nìyẹn o. Allegedly o, báwọn ológun ṣe ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, bí ṣe ń kà bòròbòrò nìyẹn o, wípé àwọn ní àwọn ọ̀gá kan o tí wọ́n kó ìbọn lé àwọn lọ́wọ́. Kódà ó ní gbà míì, ó láti àwọn ọ̀gá àwọn ń gbà míì, àwọn á máa ṣe patrol ní gbogbo ibẹ̀ yẹn ẹ o. Làwọn ológun bá sà fọ̀rọ̀ wá lẹ́nu wò títí títí, ní tí sà ń sọ ni pé àwọn kọ́ làwọn níbọn o, tí sì ń fi Ọlọ́run búra wípé àwọn ní àwọn ọ̀gá tí wọ́n kó ìbọn àwọn lé àwọn lọ́wọ́. Àwọn ológun náà bá tẹ̀síwájú, ẹ má worry, àwọn ó ṣèwádìí, ọwọ́ ó sì tẹ gbogbo àwọn tí wọ́n kó bọn lé yín lọ́wọ́. Ṣùgbọ́n bí a ti ń sọ̀rọ̀ yìí, allegedly báwọn tí wọ́n mú ọ̀daràn tí wọ́n mú, wọ́n níjọba ló kó ìbọn lé àwọn lọ́wọ́. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn tó gbé jáde, wọ́n sọ o, wọ́n ní ìjọba ò tí ì sọ̀rọ̀, ìyẹn ìjọba ìpínlẹ̀ Kwara, wọn ò tí ì sọ any statement kankan lórí fọ́nrán ọ̀hún tó ń jà káàkiri orí ẹ̀rọ ayélujára o. Bákan náà.
Àwọn ológun náà, àwọn náà ò tí ì sọ official statement kankan lórí àwọn ọ̀daràn ọ̀hún tí wọ́n mú ní ìpínlẹ̀ Kwara o, ní agbègbè Ìfẹ́lódún local government. Tẹ́ ẹ bá sì gbàgbé ẹ, ní kòpẹ́kòpẹ́ yìí náà, bí oṣù bíi mélòó kan làwọn kinní burúkú yìí ni wọ́n yabo ìpínlẹ̀ Kwara o, tí wọ́n ń da ìpínlẹ̀ Kwara láàmú. Gbogbo àwọn òkè ọdẹ, Ìfẹ́lódùn, gbogbo bẹ̀yẹn ni wọ́n gbà kan tí wọ́n ń da bẹ̀yẹn láàmú, kó tó di wípé wọ́n padà kó àwọn ọmọ ológun wábẹ̀ wípé kí wọ́n máa ṣọ́ gbogbo àwọn agbègbè yẹn kí wọ́n lè bọ́ kúrò lọ́wọ́ àwọn bandits. Ṣùgbọ́n bí bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn bandits wọ́n sì ń sọ̀rọ̀ náà o nípínlẹ̀ Kwara. Ṣùgbọ́n àwọn eléyìí, ọwọ́ tẹ̀ wọ́n, Ìfẹ́lódùn ni wọ́n ti mú wọn o, pẹ̀lú AK-47 lọ́wọ́ àti mọ́tò. Wọ́n níjọba ló gbé mọ́tò fáwọn, ìjọba náà sì ni ó gbé àwọn AK-47. Tá a wá níjọba, àwọn èèyàn wo ló kó lé wọn lọ́wọ́? Ẹ̀yin èèyàn, ṣe rí i pé nǹkan dé? Fọ́nrán yẹn ń bẹ ń bí o, fọ́nrán yẹn ń bẹ ń bí tẹ́ ẹ máa gbọ́ o. Ẹ ṣí ẹ fídíò yìí, ẹ jẹ́ ó go far dáadáa, ẹ jẹ́ ó go far gan. Ẹ ìlérí tá a ṣe là ń mú ṣẹ pé àníjẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá, ìkànnì Àràbà ni.
Wallahi ban taɓa kai.
Yaushe kuka shigo nan?
Wallahi. Mun daɗe, mu nan muke ai.
Kun daɗe a nan?
Muna nan ne mu.
To me ya kai ku can ya je ya baku mota?
Can Aiki ne muke yi da shi.
Nan da wata 3, ka ce nan da wata 3. Wani irin aiki?
Patrol.
Daga nan ku je can ku yi patrol?
Eh.
Kwara State?
Wallahi.
Na fuel I dey put for una body o. Na fuel I dey put for your body. Na fuel I dey put for your body. Talk true now. Talk true, na fuel I dey put for your body.
Wallahi na the truth.
Talk true, make you no die. Na fuel I dey put for your body.
Ilorin government na im give us this motor.
To the weapon you go give una?
Some of them na them na.
You dey look am, na fuel I dey put for your body.
Wallahi na from Abuja. Even you go Kogi here.
You go Abuja go collect the weapon?
Na dem give una rifle.
Babangida, yes.
Na for Abuja you go collect the rifle, abi na for Ilorin?
No collect am now, our oga na dem collect am.
Who be una?
How you take know say na from Abuja?
Me, I know because we dey with them. We We go patrol how many times with them?
Na fuel dey your body, I go
We go patrol how many times with them? Oga Bito, Oga Bito and the Tinja, all of them, they dey involved. Na their weapon. Oga Tinja, na their weapon, no be our own.
Okay.
No be our own. No be our own. Wallahi, no be our own.
No wahala now.
Na Oga Tinja na their own.
We will go and pick all of them.
My people, my people, better don land o. That Bajaj company from India don join body with Faithfit Ventures Ikorodu. Gather bring Bajaj company from India come Nigeria. E don land gbam for Ikorodu. Bajaj motorcycle and tricycle, upgraded Bajaj REAS, high performance superior power with 1 year warranty for Faithfit Ventures Ikorodu. Dem dey sell quality Bajaj Maruwa Okada with original part direct from India. Super expert engineer dey boku for ground wey go help you repair your Bajaj motorcycle and Maruwa. Their central workshop dey 16 Itokin Road, New Era Bus Stop, Parafa, Ikorodu. The main office dey for number 314 Lagos Road, opposite Majidun Ogolonto BRT. No fear, anywhere wey you dey, the mobile service go reach you for correct correct Bajaj product, sales, services and repair. Alele, call the number 0806 595 1415 or 0806 712 7709. Bajaj product sales, service and spare part at its best 24/7.